Liquid Mix.
Hello, okay. Say yeah. Oh nah.
Swagger.
They call me VCD. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Ọmọ ológo gbéra tán, ọmọ ológo gbéra tán òwò, ọmọ ológo gbéra tán. Torí pé ọpọ́n ti sún, very very soon. Ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn.
Ọmọ ológo tó ń sọ, ọmọ ológo 4G, mo ti wọlé báyìí báyìí, ẹ jẹ́ ká ṣe fàájì. Wọ́n ní mi ò lè make ẹ̀, wọ́n lọ́wọ́ ọ̀dà rètí ẹ̀, nísìnyí wọ́n ti rètí ẹ̀, ẹ jẹ́ má lọ ètí ẹ̀. Ọwọ́ tó bá ṣiṣẹ́, ó di dandan kó jẹ, kó lábí ẹ̀ kó hustle, kó lajú ẹ̀ kó má sùn. Àwọn tèmi wá lókè, Olúwa gbé mi lékè.
Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Ọmọ ológo gbéra tán, ọmọ ológo gbéra tán òwò, ọmọ ológo gbéra tán. Torí pé ọpọ́n ti sún, very very soon. Ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn.
Lórí títí hardcore, gbègé lọ́wọ́ hardcore, àwọn tèmi ń ṣiṣẹ́, àwọn tèmi ń pawó.
If you hear my story, you know say no be today. You know say no be today, oh. You know say no be today. Oh na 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 na. You know say no be today. As I don hustle for the street, I hustle for the dough, I hustle for the money.
Liquid Mix.
Eh.
Àwọn tèmi fresh gan, àwọn èèyàn Adélékè, jẹ́ kí lè máa pop gan, kí rẹ́ tún máa fọlókè. Lókè lókè, lókè lókè, máa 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 lọ. Lókè lókè, lókè lókè, máa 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 lọ. Lókè lókè.
Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Ọmọ ológo gbéra tán, ọmọ ológo gbéra tán òwò, ọmọ ológo gbéra tán. Torí pé ọpọ́n ti sún, very very soon. Ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn. Very very soon, ẹ máa rí mi sẹ́ ẹni lè sùn.
Ah, lórí títì, má lọ sùn. Ẹ ojú ti já, ẹ máa rí very soon now. You go clear for the eye.
Oh nah.
Swagger.
They call me VC.